Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àjàbí Abíọ́dún. Ọkọ mi ní ẹ̀mí máa ní ìsinmi máa ní ìsinmi lóhùn. Àjàbí sanwó ló náwó yẹn. Okòlùwà Kẹ́mi àgbẹ̀rí adé. Olúwa Kẹ́mi àgbẹ̀rí o. Adé sọ̀rọ̀ fún ọkọ mi àgbẹ̀rí o. Olúwa Kẹ́mi ẹ̀kọ́ òrèdè. Ẹ máa kú àdúró sí rẹ̀ jìnnà. Ọmọ mi tó kú mọ̀ ní ìrọ̀jẹ́ àṣìlá. Kúlékúlé. Kúlé àbọ̀ ọ̀dùnmọ̀ kí ẹ sílé kúlékúlé. Eré kárí gbogbo wa. Sọ́jú mi ta òògùn ọ̀pọ̀ ọba kẹ́. Àbí sanwó ló ń náwó ọkọ̀ mi ní ìmọ̀ àti ìṣòro. Mọ̀súrù. Àbí sanwó. Ó wà talented bẹ́ẹ̀ bá ní kókó fún mi ìyàkọ́. Wọ́n ti já mi, wọ́n ti já mi sí. Àyọ̀fẹ́ Adékúnlé alias Mọ̀súrù owó elépo ló ń ná. Àwọn tó ń lówó elépo sí mọ̀mọ́ wọn kì í kan báyìí. Tó o bá dábò tó o bá rí lọ́rùn kùnà. Owó elépo ló ń ná. Mo ṣe kúnlẹ̀kúnlẹ̀ ní àfọ̀ní. Rẹ̀ tí máa ní. Congratulations. Bọ́dà Makasuku. Bọ́dà Rẹ́sẹ̀. Amákàwọ́ pẹ̀lú Màmá Risa Uchu. Màmá Kayé Busi mi òwúrọ̀. Kúlẹ̀kúlẹ̀ àfọ̀ní wọ́n rí wẹ́. Kúlẹ̀ ló yẹ ká kí. Ọmọ sẹ́ ìṣẹ́jú oríire lé ẹsẹ̀ oríire lẹ́gbẹ̀ẹ́ ní ẹ̀rẹ̀ kúlẹ̀kúlẹ̀. Láìpẹ́, màmá yẹn sì ti yẹ. Ní ìjọsìn, ó bàbá mi jẹ́ ní. Bàbá méjì owó yẹn ni. Gbogbo ẹ̀kọ́ kẹ̀kẹ́, owó lọ́kẹ̀kẹ̀, owó lọ́kẹ̀kẹ̀. Wọ́n ti àti nínú sí gbogbo òkè ní o. Ṣùgbọ́n ọ̀nà ọlọ́pàá aláwọ̀ má dìbà lè fi ẹgbẹ́ nínú. Àwọn ọmọ mi ọlọ́wọ́ ọba lọ́ba wọ́n dàgbà o. Ìwọ náà máa tó bàbá ṣe fún un. Wọ́n tún fi ọkọ ṣe báyà rẹ̀ ní ìjọsìn. Olólùfẹ́ mi ní màmá ni o. Bàbá mọ̀ káàdé. Bàbá mọ̀ káàdé. Ìjẹ̀bú ọ̀sẹ̀ bàbá mọ̀ káàdé. Ìjẹ̀bú ọ̀sẹ̀ bàbá mọ̀ káàdé. Àìsàn ìlú ọmọ ìlú ẹgbẹ́ máa ń bá ọmọ àdúgbò ìlú bàjẹ́ o. Olúlu Ayédáadé ẹni rẹ ni ọ̀pá kan ṣoṣo.
Ìfẹ́.
Àfilẹ̀ àfilẹ̀ ẹlẹ́gbọ̀n o.
Àfilẹ̀ àfilẹ̀ ẹlẹ́gbọ̀n o.
Ẹ bá tó lọ ẹgbẹ́ tó bá dé báyọ̀. Àfilẹ̀ àfilẹ̀ ẹlẹ́gbọ̀n láíláíláí.
Àfilẹ̀ àfilẹ̀ ẹlẹ́gbọ̀n o.
Òkìkí afọ́lá yẹn. Owó àkọ́kọ́ òkìkí owó bàbá àpèjì. Ẹ jẹ́ fún wọn láyè, ẹ pírẹ́sì space níbẹ̀ yẹn jẹ́ ọmọ aláyè kọjá. Ẹ má búlọ́ọ̀kì láàrin ibẹ̀ yẹn lórí Ọlọ́run. Security ọ̀gá, ẹ má jẹ́ kó búlọ́ọ̀kì ibẹ̀ yẹn lórí Ọlọ́run. Wọ́n lè ráyè ọkọjá. Àbí olú yìí mo tún kí wọ́n sí ẹ̀rọ mi. Kábíyèsí. Olúwa àkọ́dá ẹlẹ́dùnmáyé ní mùsùlùmí ọlọ́run fẹ́mi àgbàdàdé ẹ̀gbọ́n mi kúndé láti ìsìlẹ̀ pẹ̀lú ọdún yìí. Àjàkúnmọ́lé mi mú sí bàbá mi Adékúnlé òwe bàbá yóò bí ọmọdé. Bàbá èkúté bàbá bàbá òkú rọ̀ṣà ṣẹ́gbọ́n ewu lẹ́yìn o máa ṣe dúró. Sàdásá àyè mo ti sọ pé kò sọ pé kò ṣe kí ní yẹ fún mi o ẹbí bàbá rẹ̀ ti bẹ̀ta àjọ gbàgbé. Ọ̀rọ̀ Ọlọ́run àpẹẹrẹ ọmọ ọlọ́run àgbẹ̀kọ̀ sí baládọ́dọ̀. Ọmọ ewúrẹ́ dúdú sáà ọmọ àgùkọ̀ tó gàgàrà. Ewúrẹ́ dúdú bá tó mú lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ ẹjọ́ sí. Àyìndé ni ẹ má bàa wọn lọ́dọ̀ ìṣẹ́gbẹ́ àgbàrọ̀ àgbàrọ̀ ọmọ àkùkọ ọmọ ọmọ àgbàrá. Ìgbàgbọ́ ọlọ́run ní dá ẹjọ́ sí. Ó ní ọmọ bàbá lọ́dọ̀ ìṣẹ́gbẹ́ àgbàrọ̀. Àbùkù bí àgọ́ tó bá mọ̀ ilé ọlọ́run ẹlẹ́sìn ẹ̀rọ wa. Ẹ má ṣe lẹ́sẹ̀ àpèrè o. Ó ṣe fẹ́ràn mi,
fẹ́ràn mi.
Bàbá bá kẹ́kọ̀ọ́ kí ẹ̀ka tó wọlé bàbá ẹlẹ́pọ̀ fẹ́ràn mi. Wọ́n tọ́jú bùbọ̀ bíbọ̀ ó wà bí bíbọ̀. Abímbọ́lá Thomas ìyájú síbí. Ọ̀rọ̀ èdè àwọn gbọ́dọ̀ fi dọ́là o, ẹ tètè lójú sẹ́kù mama. Nísàlísàlì sílẹ̀ mọ́nà màmá tó kúnlẹ̀ mi. Yóò ṣe fẹ́ràn mi,
yóò ṣe fẹ́ràn mi.
Òye kù sí ẹfúnláyè kó jẹ́ sílẹ̀ mọ́nà torí ọlọ́run ọba. Ṣẹ́bí náà ẹ jẹ́ gbogbo wọn dúdú. Richard ẹni kò tún wá dúdú.
Sọ́dọ̀ yẹn kùsù. Ó sẹ́wọ̀n yẹn kù sí mi. We are sexy mama, sexy mama, Lisa, Oyèkùsì, Oyèkùsì, ọmọ ẹ̀yìn Lisa, Lisa,
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.